Ẹ kú ìjọba ìta kan, ẹ̀yin gbogbo fáìsì Ọlọ́run. Mo fẹ́ sọ̀rọ̀ kan lónìí tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ènìyàn mọ̀ ìdí tí wáyé gan ti ẹ̀ lè fi jáde, kí ó lè tiwá jáde, iṣẹ́ kí la fẹ́ ṣe gan pa ṣe báwa ṣe jáde yìí tàbí sọ̀rọ̀ fún wa táyé fi ń gbọ́. Ìdí rẹ̀ sórí Islam, Christianity àti ṣẹ̀ṣẹ̀ tiwa mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọ̀dọ́ náà ló ti wá o. A sì sọ ní Suratul Maida yìí ní Quran chapter 5 verse 48 yẹ pé Ọlọ́run mọ̀ ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni. Inú tó gbàgbọ́ yẹn lọ́wọ́ ti dán o. Mọ̀mọ́ nǹkan tó wá fẹ́ dájọ́ mọ́ fi ìtẹ́ gbàgbọ́ bẹ́ẹ̀ dájọ́ wọn. So mo wá fẹ́ sọ òótọ́ kan lónìí tó dájú ni pé Kristẹni, Mùsùlùmí àti ìṣẹ̀ṣe bàbá àwọn babaláwo, ẹ̀sìn tọ́lọ́ mú wa nìyẹn. Ọ̀dọ́ náà ni gbogbo ẹ̀ ti wá. Bó kálukú sí wa ń bá sọ̀rọ̀ ló yàtọ̀, ṣùgbọ́n wọ́n mọ̀ ní bẹ́ẹ̀ ni pé mo takò Islam. Ìdí tí mo fi takò Islam ni níbi ọdún ìṣẹ̀ṣe ta lọ yẹn, máa kà alájì kan, máa kan wá bẹ́ẹ̀, máa yà sọ fún pé ipe mi pé mo takò Islam ni. Mo á dá màá yẹn lò. Mo ní nígbà tí Islam dé orí ilẹ̀ àwọn bàbá wa, kí ni Islam sọ? Islam sọ wípé ó ní àwọn ó ní ẹni ó ní ẹ̀ṣẹ̀ tó burú jù láyé ni pé kéèyàn mú nǹkan mẹ́rin pẹ̀lú Ọlọ́run. Gbogbo táwọn bá sì ti tí àwọn bàbá ti wá sì ń ṣe yìí lójú tiwọn, èèyàn mi mú nǹkan mi pẹ̀lú Ọlọ́run ni pé gbé pẹ̀lẹ́ jẹ́lẹ̀ àbò síngbẹ́rẹ́, èèyàn tí mú nǹkan mi kàn mí lọ, ẹ̀ṣẹ̀ tó lè jù lójú tiwọn nìyẹn. So wọ́n fẹ́ kí ẹ̀sìn tí wọ́n dúró. Gbogbo ẹ̀sìn olè, olè, olè ní gbogbo ẹ̀sìn tẹ́kú dáyé olè. Ẹ mọ́ sọ pẹ̀lú olè ni pé ẹ̀sìn kan bá ti dé, yóò fẹ́ kó òun relevant ju gbogbo ẹ̀sìn lọ, yóò fẹ́ condemn gbogbo tẹ́tí believe nù ẹ̀, yóò fẹ́ condemn gbogbo ẹ̀sìn yòókù. Ẹ̀sìn fẹ́ ó fẹ́ mọ́ járáǹkì ara wọn ni. Ẹ̀sìn tí ó mọ̀ ní bí ẹni pé ọ̀dọ̀ tiẹ̀ nìkan lèyẹn lè gbà tú dọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀sìn tẹ́lẹ̀ ní mọ̀ ní pé ọ̀dọ̀ tiẹ̀ nìkan lèyẹn lè gbà dọ́dọ̀ Ọlọ́run. So tí n bá jáde tí wọ́n pé ah, ṣé báwọn bàbá èmi sáà ní èmi fọwọ́ sí ju olè ara tèmi. Ọmọ Ìbàdàn làwa náà, a sì ní ìṣẹ̀ṣẹ̀ táwa náà ṣe, a ní nǹkan tó a ní aláṣẹ táwa náà ṣe, a ní ọ̀nà táwa náà gbàjọsìn, a ní ọ̀nà táwa náà gbà sacrifice nìbàdàn. Kò sílé tó wà nìbàdàn tí ó lè léegun àfihàn tó bá ṣe lóko. There are many things tó wà nù, but ẹ̀sìn yóò wá láti wá condemn gbogbo ẹ̀mọ́ yín lọ́wọ́ ni. So tẹ́lẹ̀ náà bá wá tí bá sọ̀rọ̀ kan táyà rí kó dàbí ó condemn Islam, ó condemn ẹ̀ náà nìyẹn. Kò sí nǹkan tí wàá fà lè ṣe. Kò mo ti sọ aláwọ̀ yẹn pa yẹn lè má pa yẹn fa ẹ̀ sì rí mi pa. Kò sí nǹkan tí wàá fà yẹn kan lè ṣe.
Tá bá tiẹ̀ ní táǹtì tí ò da, ṣé bí tí ò da níbi tó wà ń bẹ
Ẹ ní dààmú tábà ní kẹ́ta ṣe tó yóò dá tó wà ní ẹ̀sìn tiwa, èyí tó ń tà ṣe nínú ẹ̀ tí ò da yẹn láàyò kú òun bẹ́ẹ̀. Tí èyí bá wà tó ń ṣẹ̀ṣẹ̀ tí ò da, tá a lè pé ó fẹ́ tako nǹkan kan, èyí tó wà ní ṣẹ̀ṣẹ̀ tí ò da yẹn láàyò kú òun bẹ́ẹ̀. Kí pé ayẹkẹ ẹ Islam ni o. Kódà ẹ̀ṣẹ̀ tó le jù láyé ni pé tó bá tó ẹ tẹ́ bá ti lọ ṣe ìṣẹ̀ṣe, tá a lọ ṣe kíní nìkan, àbẹ́ bá ń bèrè bí nǹkan lọ́wọ́ fa, àbẹ́ bá ń ṣe kíní nìkan, àbẹ́ bá ń sógun, àbẹ́ bá ń ṣe gbẹ́rẹ́, ẹ̀ṣẹ̀ tó le jù nìyẹn. Níbo ni wọ́n ti sọ̀rọ̀ yẹn fún ẹ? Kí ló tẹ̀ ń parọ́ fún wa? Kí ló tẹ̀ ń parọ́ fún wa? Ẹ fẹ́ kẹ́sìn tí yóò dúró, ẹ wá ń ba gbogbo tẹ́ bá lẹ̀ ń bí jẹ. Kò sí bẹ́ẹ̀ ni kò ṣe sọ̀rọ̀ tí ò ní takò wọn kan. Ṣé kí wọ́n á gbé tí yín rù kí wọ́n máa takò àwọn bàbá tèmi àbí? Mo sì sọ wọn kan nígbà tí mo lọ bí ọdún Ifá, mo sọ kínní yẹn. Mo ní tó bá jẹ́ pé mo etí ẹ̀yin ẹ tí ọ̀tá mùsùlùmí sọ ni pé gbogbo àwọn tó yẹ ṣẹ̀ṣẹ̀ iná wọn wọ̀, ó tẹ́ mi lọ́rùn kí n wọ náà Ọ̀rúnmìlà kọ́nù mi lọ́mọ ọdún lọ báyìí, kí mo wọ náà tẹ̀lé Ọ̀rúnmìlà lọ báyìí, ju kí Muhammadu yóò máa wà àlùjànnà lọ kí mo wọ̀ tẹ̀lé alẹ́ lọ́mọ. Mo takò àlùjànnà Muhammadu yìí kápẹ́ náà lọ́rùn fúnra fẹ́ lọ, ó tẹ́ mi lọ́rùn kí n wọ náà Ọ̀rúnmìlà ju kí n wọ àlùjànnà Muhammadu yìí lọ. Bẹ́ẹ̀ni, torí nínú aṣọ túbátù Ibrahim, Quran chapter 40 verse 4 yẹn ló sọ, ó ní wọn ò ní Muhammadu sí wa ní tó sọ nìyẹn. Muhammadu ògbédè wa, Ọlọ́run sárábìkì sí wa, ẹni tó gbédè wa Ọlọ́run sí wa. Quran chapter 40 verse 4 ló sọ, Suratu Ibrahim. Ó ní àrò ìṣe nǹkan sí ẹ̀yà kan bí ó ṣe àwọn ẹ̀yà rẹ̀
pẹ̀lú èdè rẹ̀.
Pẹ̀lú èdè rẹ̀. Ó ló ṣe àwọn ẹni tí ó mọ rápù sí wa, Muhammadu kúrò àwọn mọ rápù sí wa, àdìtò mọ rápù sí wa, yóò mọ sọ gbogbo tágbọ̀. Ó lè fẹ́ náà àwọn ẹ̀yẹ sí wa.
Ọlọ́run rán Ànábì sí gbogbo ayé, kò sì gbédè gbogbo ayé.
Tákùn lọ́sẹ̀ fẹsẹ̀ múra kùdì bọ́lá sí ní mú mẹ́rin sí gbogbo ayé. Ó yẹ kó gbé everybody, each and everyone, anybody tó bá sọ èdè ẹ̀yà kẹ́yà tá a ṣe èdè, ó yẹ kó máa gbọ́. Ọdún wà fún bílẹ̀ tó lè gbé ayé gbogbo ayé. Kọ́ńtì mẹ́rin ló dé.
Kò sì tún dé gbogbo ayé.
Ní Saudi Arabia kò Saudi Arabia state wa bíi 30, Muhammadu kò rìn kọjá méjì lọ. Ibo ló sì dé gbogbo ayé? Nínú nígbà ayé rẹ̀ gan, Muhammadu gan mọ̀ pé China wà, ó mọ̀ pé India wà, ló fi sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ẹ wá ìmọ̀, bó ṣe kẹwàá dé China, bó ṣe kẹwàá dé India, ó sọ fún wọn pé wá mọ̀.
Wọ́n mọ̀ pé àwọn ìlú yẹn wà bọ̀, kò débẹ̀. Gbogbo miracle tó ń ṣe ti ń ṣẹyẹ di kíní kan ní kékeré, miracle rẹ̀ kò lè fi ṣe plane. Muhammadu mọ gbogbo nǹkan. Òní technology tó ṣe kíní kan jù, òun ló gbọ́n jù. Kò sọ̀rọ̀ plane ní gbogbo ọgbà sí ayé, kò sọ̀rọ̀ plane, kò sọ̀rọ̀ mọ́tò. Technology ti ọmọ pé mọ́tò wà ní nearest future. Islam tó wá service to extent that pé Muhammadu will beat the last prophet. What a savage! Jáde pé wọ́n kíní yìí, wọ́n kàn fi ń protect Islam, Islam, Islam. Saheed Shittu, wọ́n kàn fi ń protect.